نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهدئ الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. Adúpẹ́ fún Ọlọ́run Allah subhanahu wa ta'ala, àtọrọ salat fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kí mo bá oníkàlùkù wa lọ́kùnrin wa àti lóbìnrin. La ilaha illallah. Pẹ̀lú Ọlọ́run Allah subhanahu wa ta'ala, ìjókòó tèní òun náà ní ìjókòó àkọ́kọ́ lórí tafsirul Qur'an al-Karim nínú oṣù Ramadan 1437 tó ṣe déédéé 2016. Aya tí a máa tẹ̀síwájú lórí ẹ̀ òun náà ní Quran chapter 2 verse 133. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala ó ní: am kuntum shuhada idh hadara Ya'qub al-maut idh qala libanihi ma ta'buduna min ba'di qalu na'budu ilahaka wa ilaha abaika Ibrahima wa Isma'il وإسماعيل وإسحاق إلها واحدا ونحن له مسلمون. الله الله سبحانه وتعالى ó ń tẹ̀síwájú fún wa láti mọ fún wa ní ìró nípa ànábì wa Ibrahim alayhi salatu wa salam àti ànábì wa Yaqub alayhi salatu wa salam. Ọlọ́run ní am kuntum shuhada. Ọlọ́run wa Muhammad sallallahu alayhi wa sallam àti àwọn sùhábà rẹ̀, ǹjẹ́ ń bẹ, ǹjọ́ ṣojú yín, ǹjẹ́ ń bẹ níkàlẹ̀, ǹjọ́ ṣojú yín? Idh hadara Yaqub al-maut, nígbà tí ikú tó dé wá bá ànábì wa Yaqub alayhi salatu wa salam, yẹn nígbà tí ànábì wa Yaqub alayhi salatu wa salam tó ń bẹ lórí ìtẹ́ ikú, yẹn lórí àsìkò gbẹ̀yìn. Idh qala li banihi ma ta'buduna min ba'di. Ànábì wa Yaqub alayhi salatu wa salam láti ṣàlàyé fúnra wa rí lọ́pọ̀lọpọ̀ póun náà ni bàbá ànábì wa Yusuf alayhi salatu wa salam. Ni wọ́n sọ fún àwọn ọmọ rẹ̀, àwọn ọmọ rẹ̀ tó bí wọ́n ní méjìlá ni wọ́n. Ma ta'buduna min ba'di, ẹ̀yin ọmọ mi kí lẹ́ máa sìn Lẹ́yìn ikú mi tí n bá ti kú, talẹ́ntẹ́ mọ́ jọ́sìn fún, talẹ́ntẹ́ mọ́ képè, talẹ́ntẹ́ mọ́ dájú àdúrà yín kọ, talẹ́ntẹ́ mọ́ jọ́sìn fún. Qalu na'budu ilahaka. Àwọn ọmọ rẹ̀ wọ́n fèsì, wọ́n ní wọ bàbá wa, na'budu ilahaka, ẹni tá a mọ̀ jọ́sìn fún òun náà ni Ọlọ́run ọba rẹ̀ tí wọ́n náà ń jọ́sìn fún, tí ó sì sẹ́ni tí jọ́sìn tọ́ sí lódodo tó ju Ọlọ́run ọba rẹ̀ yìí lọ. Wa ilaha abaika Ibrahima wa Ismaila wa Ishaq. Ọlọ́run ọba rẹ̀ yìí òun náà ni ọba tó dá sí wípé àwọn baba ńlá baba rẹ̀ Ànábì wa Yaqub alayhi salatu wa salam, ìkan nínú àwọn ọmọ Ànábì wa Ishaq ni. Ajásí wípé baba Yaqub òun ni Ishaq. Bẹ́ẹ̀ náà sì ni ọmọ ìyá ni Ismailu jẹ́ sí Ishaq. Ànábì wa Ibrahim alayhi salatu wa salam òun ló bí àwọn méjèèjì. Àwọn ọmọ Yakubu wa ń fèsì báyìí pé a mọ̀ jọ́sìn fún Ọlọ́run ọba rẹ̀ tí wọ́n náà ń jọ́sìn fún ọba Allah. Òun náà ni àwọn baba ńlá baba rẹ̀ náà ń jọ́sìn fún, yẹn ni baba rẹ̀ Ishaq. Bákan náà ẹni tó jẹ́ ọmọ ìyá rẹ̀ tó jẹ́ ń kó àwa náà, òun náà ni Ismail. Baba ló jẹ́ sáwa náà. Bákan náà bàbá bàbá rẹ̀ gangan Ismailu, Ọlọ́run ọba táwọn ẹni wọ̀nyí tí wọ́n jọ́sìn fún, tí wọ́n sìn tọkàntọkàn, tí wọ́n sìn tẹ̀mítẹ̀mí taratara, òun náà làwa náà jọ́sìn fún. Wa ilaha abaika Ibrahim. Ọlọ́run ọba yìí òun náà ni Ọlọ́run ọba àwọn baba ńlá bàbá rẹ̀, àwọn bàbá rẹ̀ tó jẹ́ Ibrahimu wa Ismailu. Anábì wa Ismailu alayhi salatu wa salam kì í ṣe bàbá fún anabi Yakub, ọmọ ìyá bàbá anabi Yakub tá a mọ̀ sí Ishaq ló jẹ́. Ṣùgbọ́n nínú ẹ̀sìn, ọmọ ìyá bàbá ẹni bàbá ẹni náà ni, ọ̀nkù wa ipò bàbá wa ni, ọmọ ìyá ìyá wa ìyá wa náà ni, àǹtí wa ipò ìyá wa náà làwọn náà ń bẹ. Ilahan wahida, Ọlọ́run ọba wọn yìí ọ̀kan ṣoṣo ni, wahidan ọ̀kan ṣoṣo ni, níbi bẹ̀rẹ̀, nínú agbára rẹ̀, nínú orúkọ rẹ̀, nínú àwọn ohun lè ṣe rẹ̀, nínú ìfúnnújọsìn kò pé méjì, ọ̀kan ṣoṣo ni. Wa nahnu lahu muslimun. Àwọn ọmọ ọwọ́ Yakub, àwọn náà mọ̀ jẹ́ fọlọ́run ọba yìí muslimun. Á jupá jùsẹ̀ fọlọ́run ọba rẹ̀ tó jẹ́ Ọlọ́run ọba àwọn baba ńlá baba rẹ̀, Ọlọ́run ọba rẹ̀ tí wọ́n jọ́sìn fún, tí bàbá rẹ̀ jọ́sìn fún, òun náà làwa náà mọ̀ jọ́sìn fún, lájúrálẹ̀ fún, àwa náà ó di mùsùlùmí fún. Tí a bá wo àyà yìí nínú àwọn ẹ̀kọ́ tó ní kálukú wa tá a lè kọ́, alákọ̀ọ́kọ́ òun náà ni wípé almaut la mahallata la, ikú tá a rí yìí kò sí ọ̀nà àbáyọ fún un, yóò dé bó ní kálukú, ó dé bá àwọn ará wájú, àwọn èrò sìn yóò dé bá wa, àwọn tó ń bọ̀ wá náà tí ò tí ì dé, ikú ó dé bá wọn náà, kò sí iyèméjì ń bẹ, dandan ni ikú. Tó bá rí bẹ́ẹ̀, oníkálukú wa ká palẹ̀ mọ́ kíkú múni lọ, kíkú pani, eléyìí ṣe tuntun, bẹ́ẹ̀ sì ni eléyìí kì í ṣèpè. Ṣùgbọ́n kí ni nǹkan tí ikú tí ó ka oníkálukú mọ́, ìyẹn ni kókó. Arákùnrin kan wá bá Nabi sallallahu alayhi wa sallam, Ó ní òjíṣẹ́ lá Muhammad sallallahu alayhi wa sallam sọ fún mi nípa kú, almaut. Anabi sallallahu alayhi wa sallam ó ní ma ista'adadta la, kí ni tó ti pelésì kalẹ̀ fún, ìpalẹ̀mọ́ wo ló ti ṣe fún? Òṣèlá Muhammad sallallahu alayhi wa sallam ó ní udhkuru min hadhihi ladhat, ẹ máa rántí ikú lọ́pọ̀lọpọ̀. Kì í ṣe pé a jókòó a mọ̀ ronú nípa ikú, àbá jókòó a mọ̀ jíròrò nípa ikú, bí ibà ṣe wípé ìgbésẹ̀ wa, ìsọ̀rọ̀ sí wa, lílọ bíbọ̀ wa, nínú òkùnkùn wa, níkọ̀rọ̀ wa, lọ́sàn-án wa, lálẹ́ wa, ká máa lò ó gẹ́gẹ́ bí ẹni tó ń retí ikú, ká máa lò ó gẹ́gẹ́ bí ẹni tó ń rò pé ikú lè wá níṣẹ́jú àáyá. Bàbá kírun ká kí bí ẹni pé àní kí mi mọ́, bàbá sọ̀rọ̀ ká sọ̀rọ̀ bí ẹni pé àní láǹfààní àti ní sọ̀rọ̀ míì mọ́. Ohunkóhun tá a bá ti fẹ́ ṣe, ká máa ronú wípé ó ṣeé ṣe kó jẹ́ gbẹ̀yìn, ọ̀rọ̀ yìí lè jẹ́ gbẹ̀yìn, wáàsí yìí lè jẹ́ gbẹ̀yìn, èyí tí mo ń gbọ́ yìí lè jẹ́ gbẹ̀yìn, èyí tí mo fẹ́ ṣe yìí ó lè jẹ́ kẹ́yìn. Eléyìí ni tá a fi máa palẹ̀ mọ́ fún ikú. Bákan náà nínú ẹ̀kọ́ nínú àyà yìí, òun náà ni àkíyèsí fún àwa òǹbímọ, àwa alágbàtọ́ tá a bí lọ́kùnrin, tá a bí lóbìnrin, tá a gbàtọ́ lọ́kùnrin àti lóbìnrin nínú àwọn ọmọ, ká níkà kún ọ̀rọ̀ ẹ̀sìn fún wọn. Ọ̀rọ̀ ẹ̀sìn eléyìí la fún ní ọ̀kúnkúndùn, á fún ní priority lórí gbogbo àlámọ̀rí ilé ayé. Á pàtàkì ẹ̀ ju jíjẹ múmu lọ, á pàtàkì ẹ̀ ju ìwé lọ, á pàtàkì ẹ̀ ju àlámọ̀rí ilé ayé lọ fún àwọn ọmọ wa. Bẹ́ẹ̀ náà ló sì wà lára àwa náà. Tá a bá ṣe léyìí, á ní ìfọkànbalẹ̀, á dẹni Ọlọ́run, á dẹni re. Tá a bá tún wá sí láyé, oore Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run yóò tún mọ tọ̀ wá wá, yóò sì mọ bẹ́ pẹ̀lú àwọn ọmọ wa náà. Eléyìí àríkọ́ lára Ànábì wa Yaqub alayhi salatu wa salam. Nígbà tí àsìkò kú tó ń tó bọ̀ wá, ó wá sọ fáwọn ọmọ rẹ̀, ó pè wọ́n, ó pè kíní, ó pè kejì, ó pè gbogbo wọn. Madha ta'buduna min ba'di, kí lẹ́ẹ̀ mọ̀ sìn lẹ́yìn mi tí n bá ti kú ẹ̀yàn mọ̀ mi? Mo mọ̀ pé lóòótọ́ àjọ ń kírun, àjọ ń gbààwẹ̀ ni, tí n bá ti wá kú, èwo lẹ́ẹ̀ tí mo máa ṣe, kí lẹ́ẹ̀ mọ̀ tẹ̀síwájú lórí ẹ̀? Àwọn ọmọ rẹ̀ wọn ò ṣe méní, wọn ò ṣe méjì, wọ́n ní àá mọ̀ sí tá a bá lọ́wọ́ àwọn bàbá wa náà ni, tó sì já sí pé ìwọ gangan fúnra rẹ̀ kọ́ ló gbé kalẹ̀, ìwọ náà bá lọ́wọ́ àwọn bàbá tiẹ̀ náà ni. Ó lẹ̀sìn Ìsìlámù. Tó bá wá rí bẹ́ẹ̀, àkíyèsí ní ìfáwà òbí, ká fẹ̀sìn kọ́ mọ́, ká fi ẹ̀sìn ìmọ̀ Ọlọ́run lọ́kan ká fi kọ́ àwọn ọmọ wa, ìsìn lọ́hùn ká fi kọ́ àwọn ọmọ wa. Bákan náà nínú ẹ̀kọ́ nínú àyà yìí, òun náà ni wípé kò sábúrú níbẹ̀ tí ẹ máa ń bẹ lórí àárẹ̀ tó dá sí pé ẹni yìí ó ro kan wípé àárẹ̀ yìí ó lè jẹ́ ìgbẹ̀yìn fóun tí kò fi dé, kẹ́ni yẹn kó wá ṣe wàsíyà. Kí la ń pè ní wàsíyà? Òun náà ni kí a sọ àsọtẹ́lẹ̀ àbí kí a kọ àkọtẹ́lẹ̀ nípa nǹkan tá a fẹ́ kó ṣẹlẹ̀ lẹ́yìn ikú wa àti tá a fẹ́ kó ṣẹlẹ̀ lẹ́yìn ikú wa. Eléyìí la ń pè ní wàsíyà. Àwọn ànábì Ọlọ́run wọ́n pàtàkì ẹ̀ púpọ̀, wọ́n á máa sọ̀kalẹ̀ fáwọn ọmọ wọn, wọ́n á máa sọ̀kalẹ̀ fún gbogbo ọmọ lẹ́yìn wọn pátá. Ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ló fi ṣe wá lójú kòkòrò, ó lẹ́nikẹ́ni nínú wa tó bá ní dúkìá tó lọ́rọ̀, ẹni yìí kò gbọ́dọ̀ máa fi òru ọjọ́ mẹ́ta lẹ̀ láì mọ̀mọ́ kọ wàsíyà rẹ̀ kalẹ̀. Torí pé nínú àǹfààní tí wàsíyà tó tún gbé fún ni, yóò fún ni láǹfààní gẹ́gẹ́ bí mùsùlùmí láti lè fi dúkìá rẹ̀ ṣiṣẹ́ olóore lẹ́yìn ikú rẹ̀. Tí mùsùlùmí bá ti kú, ní tó ní nínú ọrọ̀, ní tó ní nínú dúkìá, ogún rẹ̀ wọ́n pín.
Bí wọ́n ṣe pín ogún yìí, Ọlọ́run bá ti làkàlẹ̀ nínú Al-Qur'an Al-Karim. Ọlọ́run bá ti làkàlẹ̀ nínú Al-Qur'an Al-Karim bí wọ́n ṣe pín ìbẹ̀ nínú Al-Qur'an. Ọlọ́run ti làkàlẹ̀, tẹ́nìkan ò ní gbàjẹ́ nìkan lọ, tẹ́nìkan ò ní mú jẹ nìkan lọ, àfi gẹ́gẹ́ bọ́lọ́run bá ṣe làkàlẹ̀. Kódà ẹni tí ó ní property gan kó tó kú kò ní ọ̀rọ̀ lórí ẹ̀, kò sí tó lè ṣe lórí ẹ̀ wípé ìwọ bá ìgbélé, ìwọ bá ìgbélé. Ọlọ́run ti la òǹdí wọn ẹ̀ kalẹ̀. Ṣùgbọ́n àwọn èèyàn kan bẹ tí wọ́n lẹ́tọ̀ọ́ sí ogún dúkìá wa nígbà tá a bá kú tán. Àwọn èèyàn kan bẹ tí wọn ò lẹ́tọ̀ọ́ sí. So nínú àwọn tí ò lẹ́tọ̀ọ́ sí, ẹ̀sìn Islam ṣe wá lójú kòkòrò ká mú ìdá kan ìdá mẹ́ta dúkìá wa ká fi ṣe wàsíyà kalẹ̀ léyìí tá à ń pè ní wíìlì. Tí n bá ti kú o, ọ̀rẹ́ mi ẹ fún ní báyìí báyìí, dúkìá mi ẹ dá sí mẹ́ta, ìdá méjì làwọn èèyàn mi ó jogún, ìdá kan nínú ìdá kan yìí ẹ fún ọ̀rẹ́ mi níbẹ̀, nínú ìdá kan yìí àwọn ọmọ òrukàn, nínú ìdá kan yìí àwọn alágbájá àti tàmẹ̀dùn. Ó lè jẹ́ mùsùlùmí, ó lè má jẹ́ mùsùlùmí, òun láṣẹ wàsíyà fún. Lára ẹ̀kọ́ ẹ̀sìn Islam nìyí. Ṣùgbọ́n mi rọ ogún pínpín, kò sẹ́ni tó lẹ́tọ̀ọ́ sí àfi mùsùlùmí nìkan, nínú àwọn ọmọ, nínú àwọn ọkọ, nínú àwọn aya, nínú àwọn òbí, nínú àwọn mọ̀lẹ́bí tí wọ́n súnmọ́ ni tí wọ́n lẹ́tọ̀ọ́ àti jogún ẹni, wọ́n gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí. Bákan náà nínú àyà yìí, a rí pé Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala táwọn ànábì Ọlọ́run ọba tí wọ́n jọ́sìn fún ọ̀kan ṣoṣo ní, kò pé méjì. Òun lọ́ba Isihaku tá à ń pè ní Isaac, òun lọ́ba Yakubu tá à ń pè ní Jacob, òun lọ́ba Yunus tá à ń pè ní Jonah, òun lọ́ba Isa tá à ń pè ní Jésù, Jesus, òun lọ́ba Musa tá à ń pè ní Moses, òun lọ́ba Ibrahimu tá à ń pè ní Abrahamu. Gbogbo àwọn ànábì Ọlọ́run bá pátá, wọn ò ní Ọlọ́run kankan tí wọ́n ń jọ́sìn fún tó gbé wọn dìde gẹ́gẹ́ bí ànábì, tó sì ń gbọ́rọ̀ sí lẹ́nu, tó sọ tírà kalẹ̀ fún wọn, tó sì fi ń kéde fún gbogbo aráyé tó ju Ọlọ́run ọba Allah lọ. Ọ̀kan ni, kò pé méjì, kò pé mẹ́ta, bẹ́ẹ̀ ni kò bímọ pẹ̀lú. Àyà yìí ó jẹ́ kó yé wa bẹ́ẹ̀. Kó mọ àwọn àyà mi nínú Al-Qur'an Al-Karim. Ọlọ́run ní kul huwa Allahu ahad. Ọlọ́run lóyún òórùn wọn Ọlọ́run ọba ọ̀kan ṣoṣo lòun. Allahu samad. Òun Ọlọ́run ọba yìí, òun lọ́ba tó dá sí pé gbogbo àwọn ẹ̀dá léèyàn, lẹ́ranko, lálùjọ̀nú, òun ni wọ́n rọ̀ mọ́ fún jíjẹ múmu, fún ìṣẹ̀mí. Lam yalidi wa lam yuladi. Ọlọ́run ọba yóò bímọ. Wa lam yuladi, ẹnìkan ò sì bí. Wa lam yakul lahu kufuwan ahad. Ọlọ́run ọba yìí kò sì ní akẹgbẹ́, yálà láàrin àwọn màláíkà àbí láàrin àwọn ànábì àbí láàrin àwọn ènìyàn táwọn wá fún ní ẹ̀tọ́ tá à ń fọ́lọ́hun, táwa gbé síbi tá a gbọ́ lọ́hun ọba sí, táwọn wá jọ́sìn fún gẹ́gẹ́ bá a ṣe ń jọ́sìn fọ́lọ́hun, kò sí. Ọlọ́run ọba nìkan ló lélẹ̀. Lóbi dá sí pé gbogbo wa náà, káwa náà kọ́ ṣe àwọn ànábì yìí, ká fi ìlànà pálapàla ká fi ilẹ̀, káwa náà ká di mùsùlùmí gẹ́gẹ́ bí àwọn ọmọ Yakubu ṣe sọ wípé wa nahnu lahu muslimun. Àwa náà jẹ́ mùsùlùmí fọlọ́wọn ọba yìí tí bàbá wa tó jẹ́ mùsùlùmí fún. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala ó tún wá ń tẹ̀síwájú fún wa. Ọlọ́run ní tilka ummatun qad khalat laha ma kasabat wa lakum ma kasabtum wala tus'aluna amma kanu ya'malun. Ọlọ́run ní tilka ummatun qad khalat. Ọlọ́run ní ẹ̀rọ àwọn eléyìí tá a sọ yìí, yẹn ní tá a mú wá nípa Ibrahim, ní tá a mú wá nípa Ismail, ní tá a mú wá Nípa Ishaku àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó fi dórí Yakub nínú àwọn ànábì Ọlọ́run. Ọlọ́run láwọn ẹni wọ̀nyí ummatun qad khalat, umma kan ni wọ́n. Kí là ń pè ní umma? Níta ń pè ní umma, ìtumọ̀ rẹ̀ pọ̀. Lílò rẹ̀ náà nínú Al-Qur'ani sì ní kì í ṣe ẹyọ kan. Ìgbà míì Ọlọ́run á lo umma fún ẹ̀sìn, ìgbà míì Ọlọ́run á lo umma fún ìjẹ́ ìmáàmù aṣíwájú, ìgbà míì Ọlọ́run á lo umma fún àsìkò ìgbà kan. Èyí tọ́lọ́run bá lò fún wa nínú àyà yìí, tilka ummatun qad khalat, wọn náà ní àwọn eléyìí ìròyìn tá a mú wá fún ẹwọ Muhammad sallallahu alayhi wa sallam, ìròyìn tó ṣẹlẹ̀ ní àwọn àsìkò ìgbà kan ni. Qad khalat, àwọn àsìkò yìí ti lọ. Laha ma kasabat, ẹ̀rọ àwọn àsìkò yìí yóò mọ ọbẹ̀ fún wọn o. Ní tí wọ́n ṣe nínú iṣẹ́ olóore wọ́n mọ̀ rí ẹ̀san rẹ̀ ń bẹ lọ́dọ̀ Ọlọ́run Ọba. Ní tí wọ́n ṣe nínú ìgbàgbọ́, Ọlọ́run Ọba yóò san wọ́n lẹ́san. Ní tí wọ́n ṣe nínú ìjọsìn fọ́lọ́run Ọba nínú ẹ̀sìn Ìsìláàmù, Ọlọ́run ó san wọ́n lẹ́san rẹ̀. Walakum ma kasabutum, yóò sì mọ ọbẹ̀ fẹ́yìn náà. Ẹ̀yin umma Muhammad sallallahu alayhi wa sallam, ma kasabutum, ntẹ́yìn náà bá ṣe níṣẹ́, ntẹ́ bá ṣe nínú ìjọsìn yóò mọ ọbẹ̀ fún yín. Wala tusaluna amma kanu ya'malun, àní bí ẹ̀yin o nípa tí wọ́n ṣe, àní bí yín ẹ̀yin ọmọlẹ́yìn Muhammad sallallahu alayhi wa sallam àti Muhammad, Ọlọ́run bá lóun ò ní béèrè lọ́wọ́ yín nípa ìgbésí ayé Ibrahimu àti àwọn ọmọlẹ́yìn rẹ̀, nípa ìgbésí ayé Ismailu, àwọn ànábì tó lọ síwájú Muhammad sallallahu alayhi wa sallam àtàwọn ọmọlẹ́yìn wọn. Ọlọ́run lóun ò ní béèrè lọ́wọ́ àwa àti Muhammad sallallahu alayhi wa sallam nípa àwọn tó ti lọ yìí. Kí la kọ́ nínú àyà yìí nínú ẹ̀kọ́ nínú rẹ̀ òun náà ni wípé a mọ̀ ń bẹ̀ pé nítorí kálukú bá ṣe ni ó gbà. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala kò ní bẹ́ẹ̀ ṣe ẹnìkan wò lọ́wọ́ ẹnìkan. Ọlọ́ni wala taziru waziratun wizra ukhra. Ọlọ́ni ẹ̀ṣẹ̀ ẹnìkan òun ò ní gbé lórí ẹnìkejì, ẹ̀ṣẹ̀ ẹnìkejì òun ò ní gbé lórí ẹnìkan. Wa laysa lil insana illa ma sa'a. Ọlọ́ni yóò mọ̀ ọbẹ̀ fún ọmọ ẹ̀dẹ́ ènìyàn àfi tó ṣiṣẹ́ fún. Nítorí ọmọ ẹ̀dẹ́ ènìyàn ó bá ṣiṣẹ́ fún kò ní rí. Bẹ́ẹ̀ bá wù àdúrà, àdúrà ó bá. Bẹ́ẹ̀ bá wù èpè, èpè ó bá. Bẹ́ẹ̀ bá wù àdúrà tó wọ́n ń ṣépè fún, èpè ò ní bá. Bẹ́ẹ̀ bá wù èpè tó ń ṣàdúrà fún, àdúrà ò ní tọ́ sí. Nítorí kálukú bá ṣe òun ni. Ẹ̀sìn Ọlọ́run ọba lélẹ́yìí, òfin Ọlọ́run ọba lélẹ́yìí. Bàbá ò ní dáná ká máa wá bẹ, ká máa bẹ ẹ̀ṣẹ̀ yìí, ká máa bẹ lórí ọmọ. Bẹ́ẹ̀ lọmọ náà ò ní dáná ká máa bí bàbá. Nítorí kálukú bá ṣe náà ni ó gbé, òun náà ni ó gbà lọ́dọ̀ Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. Ẹ̀ẹ́rẹ́ léyìí òpómúléró ni nínú òfin nínú ẹ̀sìn Islam wa. Wala taziru waziratun wizra ukhra. Bọ́lá wọn bá ṣe ṣe gbé kalẹ̀ yìí, bọ́lá wọn bó ṣe ṣe ní ọ̀rọ̀ àlùkìyàmọ̀ náà lélẹ́yìí, bẹ́ẹ̀ náà ló fẹ́ káfi bára wa lò nílé ayé. Eléyìí là ń pè ní al-adala, al-adala al-islamiyya al-ijtimaiya, Islamic social justice. Ọmọ wa dáná lálàáfíà, wọn wá délé wọn ò rí, ọlọ́pàá bá mú bàbá lọ. Eléyìí ò bá lánàá ẹ̀sìn Islam lọ. Wala taziru waziratun wizra ukhra. Bàbá mú gògóró, ó tara ògógóró, ó kó obìnrin olóbìnrin mọ́lẹ̀, ó kì í mọ́lẹ̀, ó bá ṣe ṣìnà. Ọ̀rọ̀ ẹ̀ bá dé station, wọ́n bá délé, wọ́n bá bá bàbá ńlé láti mú, wọ́n bá mọ́ ọmọ lọ. Wala taziru waziratun wizra ukhra. Ọlọ́run bò fẹ́ bẹ́ẹ̀. Èwo lẹ̀ṣẹ̀ ọmọ lórí ti bàbá, èwo lẹ̀ṣẹ̀ ti bàbá lórí tọmọ. Nítorí kálukú bá ṣe ni ó gbà. Sọlọ́ọ̀bá Allah subhanahu wa ta'ala kò ní bí àwa èrò ẹ̀yìn àwọn ọmọlẹ́yìn Ànábì Muhammad sallallahu alayhi wa sallam nípa àwọn èrò àkọ́kọ́, àwọn ìjọ àkọ́kọ́ kò ní bí wá nípa wọn. Ẹ̀rí bó ti ẹ̀já sí pé yóò bí àwọn nípa wa. Allahu Akbar, yóò bí àwọn nípa wa. Èyí ló fi dá sí pé ẹ̀kọ́ ni ló jẹ́ fún oníkálukú wa.
Gbogbo ẹnikẹ́ni tó bá ṣíwájú láti gbé aburú kalẹ̀, Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala yóò bí, kò tún ní bíbí nìkan, ẹ̀ṣẹ̀ ó mọ̀ ọbẹ̀, ìjìyà ó mọ̀ ọbẹ̀ lé lórí gbogbo ẹni tó bá wùwà bí lẹ́yìn ikú rẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ọba ò ní bí àwọn tó bá wùwà bí yìí lẹ́yìn ikú ẹni yìí nípa ẹni tó gbé kalẹ̀. Anabi sallallahu alayhi wa sallam ó ní man sanna sunnatan hasana falahu ajruha wa ajru man amila biha min ghairi an yazid aw yanqus. Nínú Sahih Muslim, ṣẹlá Muhammad sallallahu alayhi wa sallam ó lẹ́nikẹ́ni nínú ìlànà òun, ẹnikẹ́ni tó bá fi lọ́lẹ̀ yóò gbà ládàá rẹ̀. Ìyẹn nìkan tó wá kọ́, gbogbo ẹnikẹ́ni tó bá kọ́ṣì ẹni yìí, ẹni tó kọ́kọ́ bẹ̀rẹ̀ rẹ̀ yìí yóò mọ̀ gbà ládàá látara wọn. Kódà ládàá tí yóò mọ̀ gbà lára wọn yìí, òǹdí wọn táwọn ènìyàn ó gbà lọ́lọ́wọ́n bá ó mọ̀ fún, kò ní lékún bẹ́ẹ̀ ni ò ní dínkù. Bọ́lọ́wọ́n bá fún wọn ládàá mẹ́wàá, yóò fẹ́ni tó kọ́kọ́ pinlẹ̀ rẹ̀ ní ládàá mẹ́wàá náà, kò ní dín kò ní lé. Wa man sanna sunnatan sayyi'a falahu wizruha wa wizru man amila biha min ghayri an yazida aw yanqus. Bákan náà, ẹnikẹ́ni tó bá fi lè gbé bàjẹ́ kalẹ̀, ó gbin aburú kalẹ̀, ó fi àdádálẹ̀ kalẹ̀ nínú ẹ̀sìn, èyí tí ò sí nínú ẹ̀sìn ó pè lára ẹ̀sìn, ó sì gbé lẹ̀, Ọlọ́run bá lóhùn ó bí o, ẹ̀ṣẹ̀ ń bẹ lọ́rùn ẹ̀, ìjìyà ń bẹ lọ́rùn ẹ̀, kò wá tán síbẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá tara tẹ́ni yìí gbé kalẹ̀ lòun náà ó bá ṣèbàjẹ́ yìí, ẹ̀ṣẹ̀ tẹ́ni yìí ó gbà, ẹni tó pinlẹ̀ rẹ̀ yóò tún pín nínú ẹ̀ṣẹ̀ rẹ̀ náà. Ló bí dá sí pé a ní máa béèrè lọ́wọ́ èrò ẹ̀yìn bó lára wájú ṣe ṣe, ṣùgbọ́n àmọ́ bí ara wájú bó lè rò ẹ̀yìn ṣe ṣe. Àwọn anábì tó ti lọ, anábì Adam alayhi salatu wa salam, gbogbo àwọn anábì pátápátá, gbogbo àwọn umamu tí wọ́n ti lọ síwájú umma Muhammadiyya, Ọlọ́run máa béèrè lọ́wọ́ wọn nípa wa, ṣùgbọ́n Ọlọ́run bò ní bí àwa nípa àwọn. Ọlọ́run ní wala tusaluna amma kanu ya'maluna, Ọlọ́run ní wọn ò ní béèrè lọ́wọ́ yín nípa tí wọ́n ṣe. Allahu akbar. Eléyìí àkíyèsí fún wa ló jẹ́ fún oníkálukú wa, káwo tá à ń bá ń ṣe níṣẹ́, káwo tá à ń bá ń sọ lẹ́nu, ìwọ bàbá, ìwọ ìyá, ìwọ àfọ̀húnwáàsí, àfa àkọ́mọ́nkéwú, gbóhun tó ń bá ń ṣe, má gbé kalẹ̀, má jẹ́ olùgbébàjẹ́ kalẹ̀, má jẹ́ olùfi ìbàjẹ́ lọ́lẹ̀, torí pé tó fi lọ́lẹ̀ yìí Ọlọ́run ọba ó bí ọ. Bẹ́ẹ̀ sì ni gbogbo ẹnikẹ́ni tó bá kọ́ṣe rẹ̀ látara bàjẹ́ yìí, ìjìyà wọn ó tún gbà ń bẹ̀ títí. Káwá wò látà ẹ̀rí ntẹ́lẹ́mi ti gbé kalẹ̀, ó ti lé lọ́gọ́rùn-ún ọdún, omi ti lé ní ẹgbẹ̀rún ọdún tó tẹ́lẹ́mi ti gbé kalẹ̀, táwọn yẹn sì ń ṣe dìsìn nínú ẹbọ ṣíṣe, nínú àwọn ìbàjẹ́, nínú wa jìbìtì, nínú wa ìwà ṣìnà, nínú àwọn àṣàkáṣà, àwọn ìwàkiwà. So mùsùlùmí a máa ṣàkíyèsí ara wa dáadáa. Kọ́lọ́ba Allah subhanahu wa ta'ala kó túbọ̀ mọ́ dáàbò bò wá. So nínú àwọn ẹ̀kọ́ tá a kọ́ nínú àyà yìí, òun náà nìyí. Bákan náà nínú àwọn ẹ̀kọ́ tá a kọ́ nínú àyà yìí, òun náà ni pé yóò mọ ọbẹ̀ fún ni nǹkan tá a bá ṣe. Gbogbo ẹnikẹ́ni tó bá tara ń tá a ṣe yìí, tóun náà bá ṣiṣẹ́ nínú wà dáadáa àbí dáadáa kan tá a bá fi lọ́lẹ̀, gbogbo ẹnikẹ́ni tó bá ráǹfààní látara rẹ̀, àánú mọ̀ gbà ládàá. Nínú Al-Qur'an Al-Karim, nínú Suratu Yasin, Ọlọ́run ní wa naktubu lahum atharahum. Ọlọ́run nígbà téèyàn bá ti kú tán tí ò sí láyé mọ́, gbogbo tó ṣe níṣẹ́ nínú wà dáadáa, á mọ̀ kọ́ kalẹ̀ fún, á mọ̀ kọ́ kalẹ̀ fún. Nígbà tó wà lé ayé, nǹkan báyìí ni máa ṣe. Ó bímọ, ó fẹ̀sìn kọ́ wọn, ó bí wọn, ó fìwà kọ́ wọn, ó fẹ́ kọ́ dáadáa kọ́ wọn, ó nímọ̀, àwọn èèyàn jàǹfààní látara mọ́ rẹ̀, ó kọ́ mọ́ṣáláṣí, ó gbẹ́ kànga, ó so ẹbí pọ̀, ó so mọ̀lẹ́bí pọ̀, ó bá àwọn èèyàn lò bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Irú ẹni bẹ́ẹ̀ tẹni yóò bá wá sí láyé mọ́, dáadáa tó ṣe nígbà tó ń bẹ láyé yìí, ládàá rẹ̀ Ọlọ́run ó tún mọ́ ọkọ́ kalẹ̀ fún. Lókun gbà táwọn èèyàn bá sì ń rí àǹfààní lára dáadáa rẹ̀, lára aṣẹ́ rẹ̀ yìí, Ọlọ́run ó sì mọ́ ọkọ́ kalẹ̀ fún.
Tó wa an laysa lil insana illa ma sa'a. Kò sí fáwọn ẹ̀dẹ́ ènìyàn kankan àfi tó bá pọ̀ ṣẹ̀ṣẹ̀ fún, tó bá ṣiṣẹ́ fún, tó dààmú fún. Òun ló dààmú lórí ọmọ. Àwọn ọmọ bàbá yóò wá sí láyé mọ́, àwọn ọmọ rẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ eré. Iṣẹ́ eré yìí ládàá rẹ̀ ó mọ bá bàbá náà, torí pé bàbá ló dààmú lé wọn lórí. Anabi sallallahu alayhi wa sallam ó ní idha mata ibnu Adam, tọ́mọ Ádámù bá fi lè kú, inqata anhu amaluhu illa min thalathatin, gbogbo iṣẹ́ rẹ̀ pátá yóò dáwọ́ dúró. Ṣùgbọ́n àwọn kan lọ́mọ ọba nínú ẹ̀, sadaqatun jariya, ẹ̀rí ọrẹ tí ń sàn. Kí náà pè lọ́rẹ tó ń sàn? Òun ní tẹ́ni tó ṣe é lẹ̀ tó dá sí pé lẹ́yìn ikú rẹ̀, àǹfààní rẹ̀ àwọn èèyàn sì ń rí àǹfààní ọrẹ yìí. Lára ẹni ká kọ́ mọ́ṣáláṣí, lára ẹni ká gbẹ́ kànga, àti bẹ́ẹ̀ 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 lọ. Ọmọ yóò lálùwàlà gba Kùránì lọ́wọ́ ẹ̀. So bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn ṣe lóore. So lè yóò lọ mọ bá ẹni yìí. Bákan náà waladun salihun yad'u lahu, àti ọmọ tẹ́ni yìí tó bí sáyé nínú àwọn ọmọ olóríire tí wọ́n ń jọ́sìn fọ́lọ́run, tí wọ́n ń wáre ní tí wọ́n ń ṣe yìí, bàbá wọn tó pinlẹ̀ wọn yóò mọ̀ gbalada látara wọn bí ó bá sí láyé mọ́, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Jẹ́lá Muhammad sallallahu alayhi wa sallam ó ní yatba'u al-mayyit thalatha, nǹkan mẹ́ta ní máa ń tẹ̀lé òkú tó bá ti fẹ́ lọ sí: ahaluhu wa maluhu, ahaluhu wa maluhu, ahaluhu wa maluhu. Ntí ó tẹ̀lé iṣẹ́ rẹ̀, iṣẹ́ rẹ̀ ó tẹ̀lé. Bákan náà dúkìá rẹ̀ ó tẹ̀lé. Bákan náà àti àwọn mọ̀lẹ́bí rẹ̀, iṣẹ́ rẹ̀, dúkìá rẹ̀, ahaluhu wa maluhu àti wa ahaluhu, al-ahalu, al-malu, bákan náà al-amalu, mẹ́ta yìí ni ó tẹ̀lé. Ṣẹlá Muhammad sallallahu alaihi wa sallam ni yarji'u ithnan wa yabqa wahid. Ńgbà wọn bá ti wá sin tán tán sin tán, mẹ́ta ó padà, ẹyọ kan ló bá wọnú sàárè, ẹyọ kan ló bá lọ bẹ́ẹ̀. Òní yarji'u ahaluhu wa maluhu, àwọn mọ̀lẹ́bí rẹ̀ ó padà, bó ṣe lè kún wọ́n sunkún tó, bó ṣe lè kún wọ́n barajẹ́ tó, wọ́n ṣàṣìn náà ni. Ẹ̀rí ó ń ṣe wọn lóòkú bẹ́ẹ̀ ni, wọn lè sí pẹ̀mọ́ ya rẹ̀, wọ́n sìn náà ni. Tá bá ti sin tán, wọ́n pẹ́ ẹ̀rí, wọ́n pẹ́yìn dà. Bákan náà tọ ilé tó wá kọ́ ńkọ́, owó tó wá ní ńkọ́, ọkọ̀ tó wá kójọ ńkọ́, gbogbo eléyìí náà ńkọ́, àwọn náà ó padà. Babalágbájá lónìí, babalágbájá lónìí, wọn ní sípò mọ́. Wa yabqa wahid, Ànábì ní sallallahu alaihi wasallam yóò wá kú ẹyọ kan ṣoṣo pẹ̀lú arákùnrin yìí. Wa yabqa amaluhu, iṣẹ́ rẹ̀ èyí tó ti ṣe kó tó kú tí àǹfààní rẹ̀ ti pín, àti èyí tó ti ṣe kó tó kú tí àǹfààní rẹ̀ sì ń bẹ. Eléyìí àkíyèsí ni wá, Ọlọ́run ọba yóò bí oníkálukú wa. Bákan náà àyà yìí ó tọ́ka wa lórí wípé aswal wájib, kí wọ́n bi wá ní béèrè nínú sàárè ọ̀ràn yẹn ni. Ìbéèrè nínú sàárè bẹ́ẹ̀ ni. Kí wọ́n bi wá lálùkìyámà nípa tá a wálé ayé wá ṣe bẹ́ẹ̀ ni. Wọ́n bi ọ́, wọ́n bi èmi, wọ́n bo oníkálukú wa, wọ́n béèrè lọ́wọ́ wa. Ọlọ́run ó béèrè lọ́wọ́ wa, bóò la ṣe ṣe, bóò la ṣe gbé gbà, ǹjẹ́ apófin Ọlọ́run, ǹjẹ́ apá alukur'ani mọ́, ǹjẹ́ Ìsìlámù yìí, ǹjẹ́ agbámú tọkàntọkàn. Ọlọ́run ó béèrè lọ́wọ́ oníkálukú wa, kò sí iyèméjì bẹ́ẹ̀. Ọlọ́run ní wala tus'aluna amma kanu ya'maluna. Ẹ̀yin mùsùlùmí ọmọlẹ́yìn Muhammad sallallahu alayhi wa sallam, wọn ò ní béèrè lọ́wọ́ yín nípa ntí àwọn tó wá síwájú yín tí wọ́n ṣe. Eléyìí ń tọ́ka pé wọn ò ní béèrè nípa tiwọn ni, wọn ó béèrè tiwa gangan lọ́wọ́ wa. Tó bá wá rí bẹ́ẹ̀, bí wọ́n ṣe bí wọ́n, wọ́n ó bí àwa náà títí wa náà. So kò sẹ́ni tí wọn ò ní béèrè lọ́wọ́ rẹ̀ tó bá dọjọ́ kìyàmà. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala ó tún wá tẹ̀síwájú fún wa. Ọlọ́ni wa qalu kunu hudan aw nasara tahtadu qul bal millata Ibrahima hanifa wa ma kana minal mushrikin. Ọlọ́ni wa qalu kunu hudan aw nasara tahtadu. Níjọ́ yìí àwọn Yahudi náà kọ́ wa, wọ́n bá nàbí sallallahu alayhi wa sallam, Nílùú Madina. Wọ́n ní wọ́n Muhammad, kúnù hudan, ìwọ àtàwọn ọmọlẹ́yìn ẹdi hudu, ẹdi yehud. Kí náà pè ní yehud? Yehudu òun ni àwọn ìran èèyàn kan tọ́nàbà Allah subhanahu wa ta'ala tó rán ànábì Musa sí. Gbogbo àwọn tó jẹ́ ọmọlẹ́yìn Musa là ń pè ní yehudu. Yehud òun lọ̀pọ̀ wọn, yehudiyun lẹ́nìkan. Àwọn náà ní Tawra tọ́lọ̀ fún Musa alayhi salatu wassalam. Kò pẹ́ tí àwọn yẹn tí wọ́n wá tán wí títí wọn, bẹ́ẹ̀ làwọn Nasara náà wá. Àwọn ta ni Nasara? Àwọn eléyìí ní àwọn ọmọlẹ́yìn ànábì wa Isa alayhi salatu wassalam tọ́lọ̀ bá náà ànábì Isa sí tó fún wọn ní Injilu. Àwọn náà ní àwọn Nasara kúnú Nasara, ẹ di ọmọlẹ́yìn Isa. Ewu lẹ́wọ̀n àwọn bí káàkiri pẹ̀lú Kùránì yìí pẹ́sì Ìsìlámù kan, ẹ pa yóò tì. Wọ́n ní tẹ́ ẹ bá ń fi lè di Yẹ̀wúdí tàhátàdù, ẹ mọ̀nà, ẹ dẹni mọ̀nà. Tẹ́ bá fi lè di Nasara tàhátàdù, ẹ mọ̀nà, ẹ dẹni mọ̀nà. Ọlọ́run wa rán Jibril alayhi salatu wa salam kó wá fún anabi Muhammad sallallahu alayhi wa sallam lẹ́kọ̀ọ́ lórí nǹkan tí wọ́n sọ yìí. Ọlọ́run ní wa qalu, Ọlọ́run ní wọ́n wá bá wa anabi sallallahu alayhi wa sallam, wọ́n sọ fún wọn, wọ́n sọ fún àwọn ọmọlẹ́yìn rẹ̀, kúnú hudan, wọ́n ní ẹ di Yahudi, wọ́n ní ẹ di Jews, àwọn Nasara, àbí ẹ di Nasara Christians, tahtadu, kẹ́lẹ́ bá lè mọ̀nà. Ọlọ́run ní kúl, máa sọ fún wọn, máa sọ fún kíní kejì wọn, bal, gbólóhùn bal, ìgbà míì wọn a máa lò ó láti lè fi gbá ọ̀rọ̀ tó ń bọ̀ tẹ́lẹ̀, láti lè fi ṣe ní fúfúyẹ́ pé kò tó bẹ́ẹ̀, ó ṣẹlẹ̀ àmọ́ kò tó bẹ́ẹ̀, tó túmọ̀ sí pé ó ṣẹlẹ̀ àmọ́ kò tó bọ́ ṣe sọ. Ìgbà míì bal wọ́n máa fi ń gbọ́ ọ̀rọ̀ tó wá tẹ́lẹ̀, wọ́n á gbà dànù pé kò sí tó jọ. Eléyìí tọ́lọ́run bá lò nínú àyà yìí. Ọlọ́run kúl, máa sọ fún wa o, bal nítòsọ yẹn ò rí bẹ́ẹ̀. Bal hidaya, hidaya tó tawfik, hidaya tó irshad, ìpè èèyàn sójú ọ̀nà Ọlọ́run, ìmọ̀nà ọ̀nà Ọlọ́run méjèèjì kò sí nínú ìlànà Yahudi, bẹ́ẹ̀ ni kò sí nínú ìlànà Nasara. Torí hidaya ni wọ́n sọ. Ẹni bá di Nasara yóò mọ̀nà, ẹni bá di Yahudi yóò mọ̀nà. Ọlọ́run ni rárá. Even ìpè èèyàn gan, ká pé èèyàn sí, kò sí mọ̀nà ńbẹ. Ká má ti wá sọ yí pé Ọlọ́run ọba ó tún wá fi yẹn ṣe kò ń gé oríire ìmọ̀nà nínú ẹ̀, kò sí méjèèjì ńbẹ. Ọlọ́run ní kul bal, Ọlọ́run ní kò rí bẹ́ẹ̀ o. Millata Ibrahim hanifa, ìmọ̀nà méjèèjì ń bẹ tẹ́ ẹ̀ máa pè yàn sí, àti tọ́lọ́run ọba fẹ́ gan tí ó fi yàn mọ̀nà lé lórí, òun náà ni millata Ibrahim hanifa. Ó ní ìlànà Ibrahimu. Allahu akbar, Abudin náà máa ń pè bá anabiwa Ibrahim aleyhi salatu wa salam, wọ́n máa pè ní Abudin, bàbá ẹ̀sìn. Ọlọ́ni ìmọ̀nà tá à ń sọ yìí ń bẹ níbi ìlànà Ibrahimu hanifa. Hanifan, kí ló ń pè ní hanif? Òun lẹ́yìn tó dá sí wípé gbogbo nǹkan ló takò, nǹkan kan náà ló fi rinlẹ̀. Kí ni kan náà? Tawhidu lillah, ìmọ́lọ́wọ́n ọba lọ́kan ṣoṣo. Lásìkò ànábì Ibrahim aleyhi salatu wa salam, orí ìrànràn ẹbọ ló wà. Mélòó lẹ́ni nílẹ̀ Yorùbá tẹwàá torí ẹ̀ tẹ́lẹ̀ ní sẹ́sìn Ìsìlámù tẹ́lẹ̀ ìjogún bá ní inú bẹ̀lẹ́ ànábì Ibrahim aleyhi salatu wa salam. Subhanallah, ní tí ń bẹ lọ́dọ̀ yín ó kún tí ń bẹ lọ́dọ̀ Ibrahim, tí Ibrahim tún lékún. Wọ́n á máa bọ ìràwọ̀, wọ́n á máa bọ oòrùn, wọ́n á máa bọ òṣùpá, wọ́n á máa bọ èèyàn, wọ́n á máa bọ ọba, wọ́n á máa bọ joyè, wọ́n á máa bọ obìnrin, wọ́n á máa bọ tó lẹ́mìí àti tí ò lẹ́mìí.
Anabi Ibrahim alayhi salatu wa salam, hanif, hanifu ni. Ó rí oòrùn, ó takò oòrùn, kò mú oòrùn ní Ọlọ́run ọba rẹ̀. Ó rí ìràwọ̀, ó takò ìràwọ̀, kò mú ìràwọ̀ ní Ọlọ́run ọba rẹ̀. Gbogbo àwọn nǹkan tí wọ́n ń jọ́sìn fún lásìkò rẹ̀ yìí, Ànábì wa Ibrahim alayhi salatu wa salam, hanifan, ó gbá gbogbo ẹ̀ dànù, ó wá fi rinlẹ̀ fọlọ́run ọba. La ilaha illallah, kò sẹ́ni tá a gbọ́dọ̀ jọ́sìn fún lódodo àfọlọ́run ọba Allah. Gbogbo ẹnikẹ́ni tó bá ṣe léyìí là ń pè ní kíni? Hanif, hanifa. Wọ́n máa pè yàn ní hanifu àbí hanifa. Tá a bá rí pé ẹni yìí ó gbà pé Ọlọ́run ọba rẹ̀ tó dáa tó ń ṣe ìjẹ ìmú fún ọ̀kan ṣoṣo ni, òun nìkan náà sì ni jọ́sìn tọ́ sí lódodo. Irú ẹni bẹ́ẹ̀ hanifu ni. Kódà bí ó bá a sọ ní hanifu, hanifan. Ẹni tó kọ́kọ́ jẹ́ lànàbí wa Ibrahim alayhi salatu wa salam. Kì í ṣe pé àwọn ànábì tó lọ síwájú Ibrahimu àbáwọn òṣìṣẹ́ Ọlọ́run ọba tó wá síwájú Ibrahimu wọ́n pa nǹkan míì papọ̀ níbi ìjọsìn fọlọ́run. Rárá, hunafa làwọn náà, gbogbo wọn hunafa ni wọn. Ọlọ́run ní wa ma umiru illa liyabudullaha mukhlisina lahu dina hunafa. Ọlọ́run lè ra àwọn ànábì àtàwọn òjíṣẹ́, kò sí nǹkan tí wọ́n pa àwọn èèyàn láṣẹ o káwọn èèyàn kí wọ́n ṣe, illa àyàfi liyabudullaha, kọ́ fọlọ́wọn ọba Allah nìkan ṣoṣo níjọsìn. Liyabudullaha, òun nìkan ni kí wọ́n sì jọ́sìn. Hunafa, kí wọ́n jẹ́ hunafa. Ìkọ̀ọ̀kan wọn máa jẹ́ hanifu, hanifatu, hanifu, hanifatu. Wọ́n máa jẹ́ ní tó gbógun ti ẹbọ ṣíṣe. Wọ́n á fi nílẹ̀ fọlọ́hun. Ọlọ́run ò bímọ, ẹnìkan ò sì bí. Bẹ́ẹ̀ ni kò lórogún, bẹ́ẹ̀ ni kò lọ́bàkan, kò níyàwó, kò ní bàbá, kò níyà. Ọba àná, ọba ìní, ọba ọ̀la, ọba tó ti ń bẹ kí bíbẹ bẹ kó tó máa bẹ, tí ó sì máa bẹ nígbà tí bíbẹ ò ní sí mọ́. Ọba tí ò ní history, tí ò ní tàn. Allahu Akbar. Irú ẹni bẹ́ẹ̀ ó ní hanifu. Ọlọ́run Ànábì wa Ibrahim aleyhi salatu wa salam, ìlànà rẹ̀ òun ni o, òun ni mọ́nà. Qul bal millata Ibrahim hanifa. Ìlànà Ibrahim ni ẹ tẹ̀lé, ẹ má tẹ̀lé ìlànà Yahudi, ìlànà Nasara. Wà má. Ọ̀rọ̀ kan kò fi ìṣesí kan darapọ̀ máwọn mùṣìríkí. Ta ni mùṣìrík? Òun lẹnikẹ́ni tó wò sùnsùn ẹ̀tọ́ Ọlọ́run, ó ń fún Ọlọ́run, ó tún wá fún nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Ó gbà pé Ọlọ́run ọba ó lágbára, bákan náà nǹkan kan tún bẹ tóun náà tún lágbára. Ó gbà pé Ọlọ́run ọba láàjọsìn fún, bákan náà á tún mọ jọ́sìn fún nǹkan míì. Ọlọ́run ọba láàmọ́ tọrọ àdúrà wa, láàmọ́ pé Ọlọ́run dákun gbà mí, Ọlọ́run dákun là mí. Ṣùgbọ́n eléyìí ò tó ẹni yìí, ó tún gbà pé àà ẹnìkan tó ń bẹ́ nbì kan, yálà nínú màlẹ́kà àbẹ́yàn ni, àbáfa ni, àfa Jabal Toro ni. Ẹ dákun àfa, à ń pè yìí o, ṣé wàá Amadu Tijani, ṣé wàá Abdulkadir Jailani, Jésù gbà mí o, ìwọ lolùgbàlà mi o, ìwọ lọ́kàn ṣoṣo mi o, kíní kan kíní kan o. Irú àwọn èèyàn báyìí náà ń pè ní mùṣírìkí, torí wípé ẹ̀tọ́ ọ̀tọ̀ Ọlọ́run wọ́n fọ́ Ọlọ́run, wọ́n tún fún nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala ó ṣe léwọ̀ fún wa. A gbọ́dọ̀ náà wò, bí yẹn bá ti dán wò, ẹni kò sí nínú àwọn hunafa, kò sí nínú àwọn ẹni tó ń tẹ̀lé ìlànà Abúráhámù, ìlànà Ibrahim aleyhi salatu wa salam. Eléyìí sì ni tó ń bẹ láti ìpìlẹ̀ títí tó fi di ayé ànábì wa Nuhu aleyhi salatu wa salam. Ayé Nuhu, ànábì wa tá ń pè ní Nuha, tá ń pè bẹ́ẹ̀ lédè èbó Nuha, Nuhu lédè Lárúbáwá. Gbà tó da ayé títí ẹ̀, òun ló di wípé ẹbọ ṣíṣe ló bẹ́ẹ̀lẹ̀. Nígbà táwọn èèyàn kan tí wọ́n wo pàtàkì ipò àwọn èèyàn kan láwùjọ, àwọn èèyàn dáadáa olùjọ́sìn fọlọ́run, àwọn ẹni wọ̀nyí nígbà tán wá kú, àwọn èèyàn wọn wò pé ah, kálíbà lè máa rántí wọn, ẹ jẹ́ á mọ ère wọn. Wọ́n wá mọ ère wọn, èèyàn márùn-ún ni wọ́n mọ ère wọn, kálíbà lè máa rántí wọn.
Àwọn ẹni wọ̀nyí o, látara wọn ò ṣẹbọ o, wọ́n kàn mèrè wọn ni. Ṣùgbọ́n gbàtà àwọn ẹni wọ̀nyí náà kú tán, ìyẹn làwọn tó mọ ère yìí tí wọ́n kú tán, tí àwọn èèyàn kú tán, ọmọ àrọ́mọdọ́mọ wá dé, ṣètọ́ni wá gbé sí wọn lẹ́mìí wípé ah, kí ni àwa ń ṣe yín? Òjò rọ̀, ìyẹn mú, àìríjẹ àìrímu, àìrọ́mọ bí ń bẹ nílùú, kí ló dé tẹ̀lé mọ́ tàwọn ẹni wọ̀nyí lọ? Ẹ̀rọ kan bàbá bàbá yín, ọ̀dọ̀ àwọn ẹni wọ̀nyí náà ti máa ń gba ìrànlọ́wọ́ ni. Eléyìí ló pinlẹ̀ ṣírkù lórílẹ̀ ayé. Subhanallah. Òun ló pinlẹ̀ ẹbọ ṣíṣe lórílẹ̀ ayé. Àtìgbà náà òun lẹ́bọ ti wá wáyé. So bàbá, o ti gbọ́ báwọn, ìwọ ìyá náà ti gbọ́. Má máa sọ ẹ̀sìn kan àdáyébá mọ́. Ẹ̀sìn àdáyébá làwa ń ṣe. Mọ́ sọ bẹ́ẹ̀ mọ́. Ẹ̀sìn àdáyébá, tó bá ti sọ pé ẹ̀sìn àdáyébá tọ̀, adélé ayé la bá. Ó dẹ̀ yẹ pé kò sí tán pè lẹ́sìn tó jẹ́ ẹ̀sìn Ìsìláàmù lọ. Ẹ̀sìn Ìsìláàmù ẹ̀sìn àmúwáyé ni, tó ti yé. Ṣùgbọ́n àwọn tó ń sọ fún wọn nínú tó mọ̀ nínú tàn tó sì lè rí níbi kankan àfi nínú ọ̀rọ̀ Ọlọ́run. Gbàtà àwọn èèyàn délé ayé ẹ̀sìn Ìsìláàmù ni òun náà mú wáyé, òun náà tún dáyé bá. Ẹ̀rí tàbá sọ pé ẹ̀sìn kan ẹ̀sìn àdáyébá ni, ẹ jẹ́ á gbé ìtàn, ká gbé tàn, ká gbé tàn níbi títàn ti bẹ̀rẹ̀. Tàbá gbé bẹ́ẹ̀, àmọ́ ìwé la dáyébá láìsí iyèméjì. Ẹ̀sìn àmúwáyé ẹ̀sìn Ìsìláàmù ni. Ẹnìkan ò ní wáyé yìí, kódà ọmọ bàbá Ṣàngó, ọmọ ìyá Ṣàngó, ọmọ pásítọ̀, ọmọ wòlíì, ọmọ rẹ́fúrẹ́nì tó bá bí báyìí, ó bí gẹ́gẹ́ bí mùsùlùmí ni. Ẹ̀sìn Ìsìláàmù ló mú wáyé. Ṣùgbọ́n gbàtọ́ mọ́ bá fi dàgbà, tí ó bá fi lajú, wọ́n ti darí ẹ̀ lọ síbi tọ́lọ́run bò fẹ́. Lọ́mú wa di tí ó di, yóò di ní tán fẹ́ kó di. Ìpínlẹ̀ ẹ̀sìn Ìsìláàmù la mú wáyé. Ẹ̀sìn gan la tún dáyé bá, ẹ̀sìn Ìsìláàmù gan la tún dáyé bá. Wọ́n sọ Ṣàngó, àwọn kan sin Ṣàngó, Ṣàngó nítàn. Àwọn ọba kan ti jẹ síwájú Ṣàngó lọ́yọ̀ọ́. Wọ́n sọ Ọya, àwọn kan sin Ọya, wọ́n lóun ní ẹ̀sìn àdábáyé, ẹ̀sìn àdáyébá. Tá ń sọ fún ọ bẹ́ẹ̀? Ọya ṣèbóbìnrin ni, ta ló bí? Ó jábọ́ láti sánmà ni, ó ní bàbá, ó níyà. Àwọn kan bẹ lọ́nà Ìbàdàn, wọ́n ní sinagogu ní Ọlọ́wọ́n ọba wọn, gbóhùn lọ́lọ́wọ́n ọba wọn. Ẹ mọ bàbá rẹ ni, bẹ́ẹ̀ bá mọ bàbá rẹ, ẹ lọ Olúbàdàn, ẹ kéde, mo fi lé bàbá rẹ hàn yín. Àbí Guru Maharaji. Àbáwọn kan tó wọ́n sùn ní Jésù ọlọ́wọ́n ọba wọn, ó gbàgbé ni. Mary nǹkan bó tiẹ̀ ṣe jẹ́? Tí Jésù bá jẹ́ ọlọ́wọ́n ọba rẹ, Mary nǹkan? Ìyá Ọlọ́run ló gbọ́dọ̀ jẹ́. Tó bá wá títí lè pé ní ìyá Ọlọ́run, má pè lọ́lọ́run ọba mọ́. Ilahan wahida, má dara rẹ láàmú. Ọlọ́run ọba kan ṣoṣo náà ni, kò pé méjì. Òun lọ́ba Jésù, òun lọ́ba Mósè, òun lọ́ba Jákọ́bù, òun lọ́ba gbogbo àwọn ànábì Ọlọ́run. Ẹ̀kan náà ni, kò lórogún, kò lọ́ba kan, kò bímọ ẹnì kan sì bí, kò láfijọ́, kò láfiwé. Eléyìí ní ìlànà àwọn ànábì Ọlọ́run. Lórí àsìkò eléyìí náà sì ní lóníkàlùkù wa la gbọ́dọ̀ tẹ̀lé. Àyà yìí nínú ẹ̀kọ́ tá a tún kọ́ ń bẹ̀, òun náà ni wípé kò sí ẹ̀sìn tọ́lọ́run ọba tí ó tẹ́wọ́ gbà lọ́wọ́ ẹni tó jẹ́ ẹ̀sìn Ìsìláàmù lọ. Ọlọ́run ní kul bal millata Ibrahim hanifa wa ma kana minal mushrikin. Lànà Ibrahim nù, Abraham lànà rẹ̀ nù. Torí pé Ànábì wa Ibrahim aleyhi salatu wa salam, Ọlọ́run bá pòrí ọ̀rọ̀ rẹ̀ náà Al-Qur'ani púpọ̀ fún àǹfààní kan, àbí nínú àwọn àǹfààní tá a lè rí, òun náà ni wípé Ànábì wa Ibrahim aleyhi salatu wa salam, Ọlọ́run ọba ó fi ṣe òpé múlẹ́rọ níbi ọ̀rọ̀ gbàgbọ́, ọ̀rọ̀ tawhid, ọ̀rọ̀ tawhid, ọ̀rọ̀ gbàgbọ́, ọ̀rọ̀ ìpínlẹ̀ ẹ̀sìn. Eléyìí ló pa gbogbo àwọn ànábì Ọlọ́run bá papọ̀. La ilaha illallah ló pa wọ́n pọ̀. Gbogbo wọn gbà pé Ọlọ́run bó bí máa ẹni kún bí. Wọ́n gbà pé a gbọ́dọ̀ sin kankan míì lẹ́yìn Ọlọ́run, òun nìkan náà gbọ́dọ̀ jọ́sìn fún. Àìsí oòrùn, àìsí tọ́lọ́run bá dá, bẹ́ẹ̀ láìsí nǹkan tọ́mọ ẹ̀dẹ́ ènìyàn gbé kalẹ̀. Ọlọ́run nìkan la gbọ́dọ̀ jọ́sìn fún. Ọlọ́run bá fi ń pè wá sí ìlànà rẹ̀, ìlànà bí wa Muhammad sallallahu alayhi wa sallam. Anábì ní Ọlọ́run ọba ó ṣẹ̀ṣà ìdílé Kìnánà. Nínú ìdílé Kìnánà ó ṣẹ̀ṣà Kùrẹ́ṣí.
Nínú ìdílé Kùrẹ́ṣì ó ṣẹ̀ṣà òun Muhammad sallallahu alayhi wa sallam, torí pé ìlànà anabi wa Ibrahim alayhi salatu wa salam, Ọlọ́run bá fa anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ó fi ẹ̀rí, ó fi lé ipasẹ̀ rẹ̀. Ẹ sì wò ó, kí ni tánàbí Ibrahim ṣe tánàbí Muhammad sallallahu tí ó ṣe? Kí ni ń ṣe tí ó ṣe? Ìgbàgbọ́ tí ń bẹ lára Muhammad sallam ń bẹ lára Ibrahim. Ibrahim gan pinlẹ̀ rẹ̀ síwájú Muhammad sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ọ̀run, bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ kápẹ́ náà. Ẹni inna salati wa nusuki, àná Ibrahim ló ń sọ̀rọ̀ yìí, dájúdájú irun mi, wa nusuki, nusuku, ìpẹ́ran, ìdẹ́ran dùbúlẹ̀, kápẹ́ ẹran fọlọ́run àti àwọn ìlànà ìjọsìn mi, wa mahyaya wa mamati, ìṣẹ̀mí mi, bákan náà ìpapòdà mi tí bá sí láyé mọ́, lillahi rabbil alamina, fọlọ́wọ́n ọba Allah ni, ọba tó dá gbogbo àgbáńlá ayé, tó dá gbogbo tí ń bẹ, ní tí ń mí àti tí ò mí. La sharika lahu, ọlọ́wọ́n ọba yìí kò sórogún fún níbi orúkọ ẹ̀, níbi ìjọsìn fún, níbi agbára rẹ̀ kò sí. La sharika lahu wa bidhalika, látara di eléyìí, umiritu, ọlọ́wọ́n ọba náà wá pa mí láṣẹ, an akuna wa ana awwalul muslimina, kí n jẹ́ ẹni àkọ́kọ́ mùsùlùmí ní àsìkò mi. Ọ̀rọ̀ náà bí Ibrahim nìyí. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tá a bá ti fẹ́ kínu nígbà náà bí kọ́ wa nínú àwọn àdúrà tá à ń pè ní duwa ul istiftah, anábì máa ń ṣe nígbà gbogbo. Gbẹdẹ̀kẹ́ nígbà mi a máa pààrọ̀ rẹ̀ sí mi náà nínú àwọn àdúrà tọ́lọ́wọ́n bá fún. Inni wajjahatu wajhiya lilladhi fatara samawati wal ard hanifa muslima wa ma ana minal mushrikin. Ẹ wọ̀rọ̀ yìí, inni wajjahatu wajhiya, mo dájú mi kọ ọkàn mi, mo dájú ẹ̀kọ́ Ọlọ́run ọba, lillahi alladhi fatara samawati wal ard, ọba tó pinlẹ̀ sánmà méjì àti ilẹ̀ méjèèjì, hanifa muslima, lẹ́ni tó gbógun ti gbogbo tí yàn ń jọ́sìn fún lẹ́yìn Ọlọ́run ọba nìkan ní ìfìrìnlẹ̀. Wa ma ana minal mushrikin, èmi ò sínú àwọn ẹlẹ́bọ. Allahu akbar. So lẹ́yìn nílànà àwọn ànábì Ọlọ́run ọba pátápátá. Lẹ́yìn náà Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala ó wá pé oníkálukú wa, ó pè wá sí i sílànà Ibrahimu, tó ń sin ní ìlànà tá a gbọ́dọ̀ pamọ́. Kọlọ́ba Allah subhanahu wa ta'ala kó ṣàlékún ìmánì wa lórí wọn báyìí tí a sọ yìí. Gẹ́gẹ́ bí àdéhùn wa, aago 6:30 la máa dánu dúró kálíbalẹ̀ máa gba ìbéèrè fún 30 ṣẹ́jú. Àwọn tí a bá ní ìbéèrè aláǹfààní kí a náwó wa. Wa sallallahu ala sayyidina Muhammad, kí a náwó wa. Wa sallallahu ala sayyidina Muhammad, kí a náwó wa. Wa sallallahu ala sayyidina Muhammad, kí a náwó wa. Wa sallallahu ala sayyidina Muhammad wa ashabihi wa sallam. Naam. One, two. Wáyé pé ọlẹ́nìkan sọ pé anábì wa Ibrahim alayhi salatu wa salam, tá bá sọ yí pé wa ma kana minal mushrikin, kò sí nínú àwọn olùṣẹbọ. Kẹ́nìkan sọ pé Anábì Ibrahim alayhi salatu wa salam ìgbà kan ó ti kọ́kọ́ sin oòrùn rí, ó sin ìràwọ̀ rí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Eléyìí ò rinlẹ̀ nínú ọ̀rọ̀ ẹnìyẹn sì gbọ́yé ni. Anabi Ibrahim alayhi salatu wa salam kò fi ìgbà kan sin nǹkan míì lẹ́yìn Ọlọ́run ọba rí. Ọlọ́run ọba nìkan ṣoṣo ló sìn. Àmọ́ gẹ́gẹ́ bí àwùjọ tó dìde látara rẹ̀, àwùjọ ẹlẹ́bọ ni, gẹ́gẹ́ bá ìṣàlàyé fúnra wa nínú wáàsí, kódà wọ́n a máa ṣe ìtìkáfù pẹ̀lú àwọn òòṣà wọn, àwọn kèfèrí ìgbà náà. Ní tí wọ́n mú ní Olúwa wọn, olùdá wọn, olùpèsè fún wọn, ó pọ̀. Sọ̀nà Ibrahim wọ́n bí sáwùjọ yìí, ó rí pé inú tí wọ́n ń sìn ní òṣùpá wà, òṣùpá ni tí wọ́n ń sìn. Ok, wẹ́ mọ́kò pẹ́ kó jìnnà, òṣùpá yìí ó lọ, eléyìí gbọ́dọ̀ jọ́ lọ́hùn, ó pati. Nínú tí wọ́n ń sìn ní ìràwọ̀ ń bẹ, àwọn kan ń sìn ìràwọ̀, ọmọ jọ́sìn fúnrawọ̀ pé kátìrá ìràwọ̀, jáwó ìràwọ̀, àwọn eléyìí náà máa ń lọ, ìràwọ̀ náà bá lọ. Gbogbo eléyìí tá a sọ yìí kì í ṣe ọjọ́ tó pẹ́ rẹpẹtẹ.
So Ànábì wa Ibrahim alayhi salatu wa salam, gbàtọ́lọ́wọ́n bá tó fún làákàyè, ó wá rí i wípé gbogbo tí wọ́n ń jọ́sìn fún yìí pátá, torí ẹni tí ò tí ní làákàyè kò lè sọ bóyá òun jọ́sìn àbọ̀ òun ò jọ́sìn. Bẹ́ẹ̀ làwọn ànábì Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala láti ìpìlẹ̀ dídá wọn, Ọlọ́run bá mọ́ wọn, ó mọ̀ wọn, ó mọ́ wọn, ó fi mọ̀ wọn, wọn ò ṣẹbọ rí. Gbogbo ànábì Ọlọ́run tó kò darapọ̀ rárá, kò darapọ̀ bó ṣe lè kó mọ. Yẹn làwọn ọ̀rọ̀ kan tí máa tá a mọ̀ nínú Al-Qur'ani. Bàtà wọn pè pé wọ Ibrahim wá jẹ́ ká wọ́n bọ̀ wá síbi ìjọsìn wa kí lórí inni saqim, bá mi àárẹ̀ ń ṣe mí, mo sick. Àárẹ̀ wo ló ń ṣe? Kì í ṣe àárẹ̀ ara, àárẹ̀ ọkàn ni. Ọkàn ẹ̀ kọ́ ní tí bàbá rẹ̀ ń sìn, ọkàn ẹ̀ kọ́, bàbá rẹ̀ sì ń pè kó wá jọ́sìn fáwọn. Òun wá gbé ó lo táwóríà fún bá mi, àárẹ̀ ń ṣe mí, àárẹ̀ sì ń ṣe lóòótọ́. So àwọn àpẹẹrẹ bẹ́ẹ̀ wà títí tó fi di pàpà nàbí Ibrahim alayhi salatu wa salam tó fi gbogbo àwọn tí wọ́n máa ń jọ́sìn fún nínú àwọn òòṣà, ó bẹ́ wọn nígi, ó ṣá wọn láàké. Mọ̀nà àìwọ́ Ibrahim wọlé léyìí tó wá ṣe yìí. Ẹbí wọn lè rí nkẹ́nu yá ti kú náà. Ẹbí wọn tó yẹ pé àwọn ẹni wọ̀nyí wọ́n máa ń sọ̀rọ̀. So láìsí méjì Ànábì Ibrahim alayhi salam kò sin ẹbọ rí. Ẹ̀rí àwọn ìtàn míì wà táwọn míì ò mọ̀ sọ tó dá sí pé àwọn ìtàn yìí ìtàn tí kò lálàáfíà ni tí wọ́n máa ń sọ nípa àwọn ànábì Ọlọ́run báyìí pé wọ́n ṣẹbọ rí àbí ń bẹ ní wọn tó ṣẹbọ rí. Rárá, kò sánábì Ọlọ́run bá kankan tó ṣẹbọ rí náà ànábì Ọlọ́run. Náà number 2, kí a sọ pé lillahi wa rasulihi, pé mo ṣe nǹkan báyìí nítorí tọlọ́run àti ti òjíṣẹ́lá Muhammad sallallahu alaihi wa sallam, àbí mo ṣe nǹkan báyìí nítorí tọlọ́run àti láti lè ṣe ìtẹ̀lé òjíṣẹ́lá Muhammad sallallahu alaihi wa sallam, èwo ló dáa nínú méjèèjì? Kò séyìí tí ó burú nínú méjèèjì. Qasdu, èròǹgbà ẹni tó sọ òun ló pàtàkì. Tí máa ní lillahi, mo ṣe kínní yìí, mo fún ẹ lillah wa tiba'i Rasul, torí tọlọ́run àti lè fi tẹ̀lé Ànábì sallallahu alaihi wasallam. Àbí mo sọ pé kínní yìí mo fún ẹ torí tọlọ́run àti ti òjíṣẹ́lá Muhammad sallallahu alaihi wasallam. So kí lè èròǹgbà ẹni tó sọ òun ló pàtàkì. Torí pé nínú hadith Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní faman kanat hijratuhu ila Allah wa rasulihi fa hijratuhu ila Allah wa rasulihi. Ẹnikẹ́ni tó bá yẹ kó bá ṣe ìjírà títí ẹ̀ lillahi ila Allah, lọ́sọ̀dọ̀ Ọlọ́run, wa ila Rasul. Ànábì ò ní jẹ́ àkàtọ́ ń pè wá sí, ṣùgbọ́n tó ń gbà èròǹgbà níbẹ̀ yẹn gangan ní kíni láti lè fi kọ́ sí Ànábì sallallahu alayhi wa sallam. So èròǹgbà ló pàtàkì jù. Ó dàda sí pé kí mùsùlùmí kàn bá mọ dààmú èèyàn tí yẹn bá sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀, ó dáa fún ni kí ẹ mọ̀ sọ pé ah, eléyìí mo ṣe torí tọlọ́hun àti ìkọ́ṣe ànábì tí wọ́n ní wọ́n dààmú wa, eléyìí ó ṣe déédéé, bẹ́ẹ̀rù ń gbà wá bá dáa náà ó bá lọ. Ṣùgbọ́n lillahi wa rasulihi, á bùkátà èròǹgbà ẹni yẹn. Tó bá yẹ kó tó bá gbà lérò pé mo ṣe láti lè fi jọ́sìn fọlọ́hun àti fi jọ́sìn fánábì, ìyẹn ò dáa, ó ti di ṣírùkù nìyẹn, ẹbọ nìyẹn. Ànábì ò bùkátà jọ́sìn wa, agbára rẹ̀ ò gbé, bẹ́ẹ̀ sì ni kì í ṣe ẹ̀tọ́ rẹ̀ pẹ̀lú. Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala òun kan náà la gbọ́dọ̀ fún ní ìjọsìn. Naam, number 3, number 4, number 3, number 3. Okay. Wọ́n number 3. Naam. Ìbéèrè tí ó wáyé ni wípé Ọmọ tí mọ́mí rẹ̀ ń ta ọtí ògógóró, ìyá wa ní kó bóun pàtẹ àbí kó bóun palẹ̀ mọ́. Tó bá báyà palẹ̀ mọ́, ṣé àwẹ̀ rẹ̀ bàjẹ́ àbí kò bàjẹ́? Àwẹ̀ rẹ̀ ò bàjẹ́, ó ní àwẹ̀. Ṣùgbọ́n kọ́mọ náà mọ sọ fún màmá rẹ̀ pé mọ́ mi ń tẹ́ ń ta yìí ń máa ń fa ìbínú Ọlọ́run, Ọlọ́run ọbọ̀ òfẹ́. Mo mọ̀ pé torí wa náà lè fi ń dààmú, kálíba lè jẹ kálíba lè mú náà ni. Eléyìí ò dá, Ọlọ́run ọbọ̀ òfẹ́. Ẹ bá wá òwò míì kẹ́ ẹ ṣe. Mùsùlùmí kì í tọ́tí. Àwọn ìyá wa á pọ́n wọn lé, á ṣàpọ́nlé wọn, á respect wọn. Ṣùgbọ́n gbogbo àkígbà tó bá ti ń pè wá lọ síbi tọ́lọ́run ọbọ̀ òfẹ́, à ní dá wọn lóhùn. So láàrin yẹn, tó bá yẹ pé ọmọ yìí bá ní kápá kó má báyà rẹ̀ palẹ̀ mọ́, ìyẹn ló dáa. Tó bá yẹ pé kò bá wá ní kápá, àfi kó bá wọn pamọ́, kó bá wọn pamọ́, kó lè tọrọ àforíjì lọ́sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala. Naam. Number 4. Naam. Naam. Ẹni tí ó gbàgbé ó wá jẹun lọ́sàn-án àwẹ̀. Ok, kò tí gbọ́ pé àwẹ̀ wà lẹ́nu. Ẹni tí kò gbọ́ pé wọ́n kéde pé wọ́n róṣù ní àná, bóṣù oṣù tuntun Ṣàbán Ramadan ó yọ, ó dẹ̀ ti jẹ oúnjẹ àárọ̀, ó wá gbọ́ lẹ́yìn tó jẹ àmàlà tán, kí ni ó ṣe? Ẹni yẹn á dánu dúró bẹ́ẹ̀, kò ní jẹ kò ní mu mọ́, yóò mọ bá àwẹ̀ rẹ̀ lọ, ó láwẹ̀, kò sábúrú mbẹ̀. Tó ti yé? Ẹ béèrè kan sí.
Number four ni pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ nígbà máa ń bá wọ̀ lọ bóyá àwọn nǹkan tó fà tí kò jáwẹ̀ tó bá jẹ́ àwọn àwẹ̀ àbí èèyàn lọ́wọ́ tó ń sọ̀rọ̀ tó fi ba àwẹ̀ jẹ́ pé àwẹ̀ tó bàjẹ́ yẹn ní àwẹ̀ ni àbí ó ṣe nǹkan kan mímu.
Ṣé irọ́
Àwọn nǹkan tó jáwẹ̀ bí irọ́ àbí
bí ká jẹun ká mu, àwọn yẹn náà jáwẹ̀.
bí àmọ̀ nígbà tí.
Àwọn nǹkan tí wọ́n bá àwẹ̀ jẹ́ yàtọ̀ sí ká jẹ ká mu ká súnmọ́ ìyàwó ẹni. Àwọn nǹkan tó ní ká jìnnà sí bí irọ́ pípa, bí èké ṣíṣe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn ìwà bàjẹ́. Ẹni bá ṣe àwọn nǹkan wọ̀nyí, ṣáwẹ̀ rẹ̀ ti bàjẹ́, ṣé yóò gbà mí padà ni àbí kò ní gbà mí padà? Ọ̀rọ̀ tó nílẹ̀ ni wípé ẹni yìí tí ẹni tó sọ̀rọ̀ yàn láì dáa àbẹ́ni tó parọ́ tó sì lóhùn gbààwẹ̀, ó láwẹ̀ ṣùgbọ́n ẹlẹ́ṣẹ̀ ni. Kò ní jẹ kò ní mu, kó mọ́ bá lọ bẹ́ẹ̀, kò sì ní dá padà, ṣùgbọ́n ẹlẹ́ṣẹ̀ ni. Ìyẹn lọ̀rọ̀ tó orin lè nínú ọ̀rọ̀ àwọn onímọ̀. Tó ti yé. So torí pé mùsùlùmí a gbọ́dọ̀ mọ̀ yìí pé ààwẹ̀ tá ń gbà ó ju ọ̀rọ̀ mọ́ jẹ mọ́ mu lọ, ó ju ọ̀rọ̀ mọ́ súnmọ́ ìyàwó ẹni lọ. Ẹ̀rí èyí tó tóbi jù nínú ààwẹ̀ tá ń gbà òun náà ni wípé gbogbo Ọlọ́run nǹkan tọ́lọ́run bá paláṣẹ ká ṣe á ṣe, lọ́lọ́run bá ṣe léèwọ̀ á jìnà sí. Ìyẹn náà ń pè ní asọ́ọ̀mù al-akbar, àwẹ̀ ńlá gangan nìyẹn ní gbogbo gbà. Kò mọ lóṣù kan, kò mọ lọ́sẹ̀ kan, kò mọ nígbà kan, kò mọ nígbà kankan, gbogbo gbà la gbọ́dọ̀ jìnà sí. So bí yẹn bá wà tí kò jẹ tí kò mu, bẹ́ẹ̀ sì kò súnmọ́ ìyàwó ẹ̀, ṣùgbọ́n ẹnu ẹ̀ yìí ẹnu òrófó ni, ẹnu ẹ̀ yìí ẹnu kà ni, ẹnu ẹ̀ yìí ẹnu èébú ni, ẹnu ẹ̀ yìí irọ́ ló kún bẹ́ẹ̀. Irú ẹni yẹn ó súnmọ́ kó má gbà ládàá kankan lọ́dọ̀ Ọlọ́run lórí àwẹ̀ tó ń gbà. Anabi sallallahu alayhi wa sallam ó ní man lam yada qawla zor wal amala bihi falaysa lillahi haja fi an yada ta'amahu wa sharabahu. Ó lẹ́nikẹ́ni tí ó bá dá sí pé kò bá jìnnà sí ọ̀rọ̀ èké, ìyẹn ni ká ọ̀rọ̀ ọ̀rọ̀ àti ìjẹ́rìí èké àti ìjẹ́rìí irọ́, ká jẹ́rìí sí irọ́. Ó lẹ́ni yìí Ọlọ́run bò ní nǹkan ṣe pẹ̀lú àìjẹ àìmú rẹ̀, kò ní nǹkan ṣe pẹ̀lú ẹ̀. Ṣùgbọ́n ṣẹ́ni tí wọ́n á gbà kásán fẹ́ ni ẹ pé tó àwẹ̀ ti bàjẹ́ lọ́mọ jẹun rárá, àbí àwẹ̀ ti bàjẹ́ ó gbà mí padà rárá. Pẹ̀lẹ́ pé tá bá tiẹ̀ nínú àwọn onímọ̀ tó sọ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí Abu Muhammad ibn Hazmi al-Andalusi rahimahullah. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí ó gọ̀rọ̀ àwọn afáàfin lẹ̀ ni wípé ẹni yẹn ó láwẹ̀ ṣùgbọ́n ẹlẹ́ṣẹ̀ ni, ó tọrọ tábà lọ sọ́dọ̀ Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. Dam number 5. Ok, number tí ok ń bọ̀. Naam, 5 something. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala ó ní inna Allah wa malaikatahu yusalluna ala nabi ya ayyuhal ladina amanu sallu alayhi wa sallimu taslima. Wọn ní ká ṣe àsọ̀látù fánàbí ká lè tọrọ àsàlámù fún anábì sallallahu alayhi wa sallam. Wọ́n ní man dhukirtu indahu falam yusalli alayya walam yusalli alayya fahuwa bakhil. Ó lẹ́nikẹ́ni tí wọ́n bá dárúkọ mi létí gbọ́ rẹ̀ tí ó wà tọrọ àsàlátù fún mi pé ẹni ahun ni. Tá bá ti gbórúkọ anábì sallallahu alayhi wa sallam, á ṣe àsàlátù fún, á tọrọ fún sallallahu alayhi wa sallam. Tó ń ti bẹ́ẹ̀ náà, ẹni tí ó dárúkọ ànábì náà gbọ́dọ̀ lẹ́kọ̀ọ́. Orúkọ ànábì kìí ṣe tá a fi mọ́ test microphone tó ti yé. Muhammad sallallahu alaihi wa sallam, ẹ̀yin bọ́ ànábì, ẹ̀yin sọlú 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 testing testing sọlú. Ẹni tí ó bá ti dárúkọ ẹ̀ ní ààyè tó yẹ àbí ní àsìkò àpọ́nlé, irú ẹni bẹ́ẹ̀ àní dá lóhùn. Tó ti yé, àní dá lóhùn. Àwọn ààyè tó yẹ, ààyè àpọ́nlé, ṣẹ̀ríà Islam là kalẹ̀ fún wa. Nínú ẹ̀ òní bóyá à ń ka ọ̀rọ̀ à ń ka ọ̀rọ̀ anábì pé anábì sọ qala Rasulullahi sallallahu alayhi wa sallam. Tó ti yé. Àbí nínú ẹ̀ òun ni ìgbà tí a bá ń ṣe tashahud àtáyá, a ṣe sàlátù fún ọ̀ràn yẹn ni kátó sálámà. So àwọn àyè sàlátù tó jẹ́ ọ̀ràn yẹn ó wà dáadáa tó jẹ́ pé ẹ̀sìn ló gbé wá bẹ́ẹ̀. Ṣó ń yé? Ó ń yé. So kú mọ́ ìgbà tí bẹ́ẹ̀ èèyàn ń kọ ìwé tá a kọ, tá a dárúkọ ànábì síbi ìwé, tá a bá sọ sallallahu alaihi wasallam kò sáburú mẹ́. Ọlọ́run ní a kọ, Ọlọ́run ní ká ṣe ni, iṣẹ́ sì ní ìjọsìn ní ìyẹn sì ní tá a fẹnu ṣe ni. So ẹnìkan wá ń kọ message lórí WhatsApp àlórí Facebook, wá kọ Muhammad, wá kọ sallallahu alaihi wasallam, kò sáburú mẹ́. Ṣùgbọ́n ẹni tí ó kà òun ó sọ ok Muhammad oh, sallallahu alayhi wa sallam, òun ó sọ. Tó ti yé, ká gbọ́ yé dáadáa. Sọtọ́ wá rí ibi tí wọ́n ti pé àwọn èèyàn kan ti wá sọ ìṣe sallallahu alaihi wasallam, wọ́n sọ di tó fi ń pọ́ọ̀sì àwọn èèyàn, tó fi ń dá wọn dúró fúngbà díẹ̀, àbí tó fi ń stọ́ọ̀pù wọn, tó fi ń dá wọn lákẹ́. Irú yẹn kì í ṣe ìṣesí tó dáa. Wọ́n ní ẹ bá mọ́ sọ̀rọ̀ mọ́nà, ẹ dákẹ́, ẹ dákẹ́, sọlú alánàbí kẹrin. Òun kò gbàlérò yìí pé ká ṣe sàlátù fánàbí gangan, òun kò gbàlérò. Nítorí nǹkan gbàlérò ní kíni? Ẹ dákẹ́. Nílẹ̀ Lárúbáwá tí wọ́n tún bàjẹ́ jù bẹ́ẹ̀ lọ, tẹ́ bá fẹ́ rajà, èló ni? Bí àpẹẹrẹ ó ní 10,000, ẹ̀yin wá ná pé 10,000, 5,000 dáàfin ní Òun ni sallu ala nabi, sallu ala nabi, òun sallu ala nabi ní tàṣà nísìnyí. Lóde sí àbí tọ́mátẹ́ nìkan ní sùúrù Tinubu bí tó ti yé, wọ́n sọ fún wọn pé sallu ala nabi, sallu ala nabi, òun wọ́n yìí ní o pé òun bí mi inú o, òun bí mi inú o, sallu ala nabi. So kò sẹ́ pé òun náà gbàlẹ́ pé tó ń bá ní sallu ala nabi kẹ́yìn ní sallallahu alaihi wasallam, kò gbàlérò yẹn o. Tó ti bẹ́ẹ̀ náà ni irú àwọn àṣà bẹ́ẹ̀ ń bẹ láwùjọ wa nílẹ̀ Yorùbá, níbi tí àìmọ̀ kan ti jókòó dáadáa, wọ́n máa ń rojọ́ sọlú ẹ dákẹ́ náà, sọlú alánàbí ká a ní ẹ dákẹ́ títí ẹ dákẹ́, àtúnṣe sọlú náà ẹ̀túnṣe sọlú. Tí wọn ò gbálérò yìí pé ká ṣe àsálátù léyìí tó jẹ́ ìjọsìn kan nínú ìjọsìn táwọn máa ń fọlọ́run. Tó ti abẹ́ tó ń tẹ́sí microphone, hello, testing testing 1 2 3, sọlú alábí karim, sọlú alánàbí karim, sọlú alánàbí karim, sọlú alánàbí karim. Kò gbálérò kan wá ní sallallahu alaihi wasallam, sallallahu alaihi wasallam, sallallahu alaihi wasallam. Òun ò gbálérò bẹ́ẹ̀ máa ń ṣe yẹn gan lọ́dọ̀ rẹ̀ gan pé ẹni ń di sọ́ba rẹ̀. So irú àwọn àpẹẹrẹ bẹ́ẹ̀ ó pọ̀ bẹ́ẹ̀ tí wọ́n bá ti ń ṣe báyẹn, àwọn ò ní dá wọn lóhùn. Títí then kí ló ń súnyàn gan débi irú àwọn ìjókòó bẹ́ẹ̀? Kí ló ń súnyàn débi irú àwọn ìjókòó bá ó tó máa wá jókòó ní má dìde. Now abẹ́ question yìí. Wọ́n máa ń pè pé Ọlọ́run wọ ọlá ànábì ṣáà lè ṣe ẹ̀sọ́ láti ìfọlá ànábì tọrọ kò sí nínú ẹ̀sìn. Wọ́n máa ní ká wọlá ànábì tó túmọ̀ sí pé àdúrà tí wọ́n ṣe yẹn kì í ṣe àdúrà tó rinlẹ̀, àwọn ò ní ṣe. Òun náà ní sẹ́ àwọn ò ní ṣe. Torí ẹni tó sọ pé ẹ̀fọlá ànábì, ẹni tó ní ọlọ́mọṣẹ́ wọlá ànábì, àdúrà kọ́ ló ń ṣe. Sọ àwọn ò ní ṣe. Dèdàbí wọn ní ẹ̀ṣẹ̀ ànábì, Adéwálé ànábì, kíníkà ànábì. Wọ́n ti ní ẹ ṣàlátù fún Adéwálé, Adéwálé ànábì, àmì tó ń jẹ́ bẹ́ẹ̀. Abẹ́yìn o, Muhammad sallallahu alaihi wa sallam kì í ṣe Adéwálé, bẹ́ẹ̀ kì í ṣe Ayọ̀délé, kì í ṣe wọn Yorùbá. Ẹ̀ táwọn sọ pé kó má yẹ pé bí oríṣiríṣi ní mẹ́lẹ̀ Yorùbá. Gẹ̀ẹ́sì àwọn anábì kan bẹ, anábì Abẹ́òkúta ni, bóyá àwọn náà gbà lérò ẹ̀ mọ̀. Adé ní ẹ̀ṣẹ̀ sàlátù fún ló ń jẹ́ bẹ́ẹ̀ ni. O mọ̀ anábì Muhammad sallallahu alaihi wasallam, ṣé o kà anábì mọ̀lùmọ́kà ó ní Adéwálé òsùn orúkọ rẹ̀, orúkọ rẹ̀ Adéwálé mẹ́. Ẹ̀ẹ́dẹ́gbọ́rò wọ̀ rí náà. Wọ́n ṣaláìsí, ṣùgbọ́n gbèsè àwẹ̀ ń bẹ lọ́rùn wọn. Irú èwo? Ṣé àwẹ̀ Ramadan? Tó fẹ́ pààrọ̀ Ramadan ni, àwẹ̀ Ramadan ò lè jẹ́ gbèsè lọ́rùn èèyàn, kò lè jẹ́ gbèsè lọ́rùn èèyàn. Èyí tó bá bá ní láyé náà nìyẹn ó kì ó nìyẹn ó gbà mbẹ́. Èyí tó bá sì báyìí láyé ó ti lọ. Ṣùgbọ́n tó bá dá sí pé bóyá màmá lérò pé àárẹ̀ tó wáyà àárẹ̀ tí ó lọ ni, so wọ́n wá pé ok, tára bá gbádùn tán àwọn ó gbà, wọn wá gbà. Irú àwẹ̀ yẹn ó ti di gbèsè lọ́rùn. Ṣáà bá wọn gbà àbá ní bá wọn gbà. Ọ̀rọ̀ tó níyà pẹ̀lú ni, ṣùgbọ́n tó nílẹ̀ ni wípé á bá wọn gbà, tó ti a máa bá wọn gbà. Bẹ́ẹ̀ náà ni àwẹ̀ tó jẹ́ àwẹ̀ ìlàbọ̀rùn tí wọ́n làbọ̀ ara wọn lọ́rùn pé ìwọ Ọlọ́run ìjọba yìí wọ́n búra pé wàláhì máa gbàwẹ̀ fún Ọlọ́run níjọba yìí, àwẹ̀ gbèsè ni. Àbí àwẹ̀ mi tó jẹ́ àwẹ̀ ìtanràn, bóyá wọ́n búra Fáwọn ṣe nǹkan báyìí wọ́n wá ṣe, àbáwọn ní ṣe nǹkan báyìí wọ́n wá ṣe, òun aláǹfààní àti gbà títí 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 tí àsìkò fi tó. So irú àwẹ̀ báyìí, àwọn ọmọ tí wọ́n jogún wọn kì í kàn ṣe ilé ọkọ̀ nìkan wọ́n pín yẹn náà. Gbèsè ni títí wọ́n pín yẹn náà torí gbèsè Ọlọ́run bá tẹ̀ tún nìyẹn náà. Tó bá yẹ pé ẹni yẹn ó bá gbàgbé, kò mọ̀, ṣe sí ti tẹ́lẹ̀ náà ló fi bára rẹ̀ lò, kò mọ̀ pé òun wà náà àwẹ̀, abẹ́gé lọ́wọ́, wọ́n á fi ẹwẹ́ ẹnu yẹn sẹ́nu, wọ́n á fa ẹ̀jẹ̀. Irú ẹni yẹn níbàámu sí ọ̀rọ̀ àwẹ̀, àwẹ̀ ò bàjẹ́ tó ti yé. Ìgbà tó ti rántí yẹn kó yọ kúrò, kó mọ bá àwẹ̀ rẹ̀ lọ tó ti yé. Wọ́n tó yẹ kó mọ̀ pé òun wà nú àwẹ̀, ó wá mọ̀ọ́mọ̀ fi sẹ́nu, àwẹ̀ rẹ̀ ti bàjẹ́ tó ti yé. Bẹ́ẹ̀ náà ni àrùn kan tó dá sí pé àrùn ni ó fẹ́ wọn ní ọmọ èdè ènìyàn tí kò fẹ́ kó sí òní kí ẹ máa jẹ kánná, ká máa jẹ kánná. Òyìnbó ń jẹ kánná, Lárúbáwá ń jẹ kánná, dúdú ń jẹ kánná, funfun ń jẹ kánná. Ẹni bá jẹ kánná lọ́sàn-án àwẹ̀ tó mọ̀ pé òun wà náà ó dẹ̀ sì jẹ kánná, kò láwẹ̀ tó ti yé. Ṣùgbọ́n ẹni tí ò bá mọ̀ gẹ́gẹ́ bí ó ti dàrún, tó bá fi lè rántí báyìí, kò yọ dáadé, kò yọ mọ́jọ́mọ́ nam. Níbàámu sí àwẹ̀ nìyẹn. Níbàámu sí jíjẹ èékánná, jíjẹ ọwọ́, mímu ẹ̀jẹ̀, haramu ni. Gbogbo ara ọmọ Ádámù pátá ó ní hurma, ó lápọ́nlé, ó ní ìwọ̀. Àìjẹ ẹran ọmọ èdè ènìyàn àìjẹ náà bá fi ṣe òkú ńbete, àwọn ẹran haramu bí ẹlẹ́dẹ̀, bí ajá ló fi ṣe léèwọ̀ fún wa ká jẹ. Nígbà tá a bá rí tá a jẹ mọ́, tá a fi jẹ èèyàn bí ẹgbẹ́ wa, ká jẹ àwọn nǹkan wọ̀nyí tó ti yé. So haramu ni. Mùsùlùmí àìjẹ ọwọ́, àwọn máa jẹ, àbí ká máa jẹ tè, ká máa jẹ kò dáa. À ń jẹ pátì èèyàn náà nìyẹn. Ẹni ẹ ti di Clifford Orji, ó yẹ pé tiẹ̀ tó fẹ́ kéré mọ́ Orji náà, pátì náà ló ń jẹ. So haramu náà yìí jẹ. Ó yẹ pé kíní ẹ ti di àrùn ọ̀pọ̀lọpọ̀ mẹ́ẹ̀ẹ́dẹ́ nìyẹn. Dúdú funfun ó ti di àrùn, ó ní ṣe pẹ̀lú brain. Ṣùgbọ́n tí yẹn bá ti rántí, kó yọ kúrò. Tí o bá tún ti gbàgbé lọ, tó bá tún rántí, kó tún yọ kúrò. Ṣùgbọ́n nínú àwẹ̀, tó bá mọ̀ọ́mọ̀ fi, tó bá mọ̀ọ́mọ̀ jẹ́ nínú àwẹ̀, ìyẹn bá àwẹ̀ jẹ́. Tó bá mọ̀ọ́mọ̀ jẹ́, kò bá àwẹ̀ rẹ̀ jẹ́. Wallahu a'lam. Last question. Ọlọ́run ní inna Allaha, òun Ọlọ́run bá Allah, wa malaikatahu, àtàwọn màláíkà òun, yusalluna ala nabi, wọn a máa ṣe sàlátù fún ànábì. Àsàlátù tọ́lọ́run bá tó ń ṣe fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun ni pé Ọlọ́run bá ń kẹ́, ó ń dáríjì, ó kẹ́ ẹ̀rí, ó dàbí sana'uhu, sorry, Ọlọ́run bá ń yìn títí ẹ̀yìn ni ó ń yin ànábì, ó ń fún lórí yìn. Àwọn màláíkà du'a'uhu lahu, du'a'uhum aw du'a'uhum lahu, àwọn tọrọ àdúrà fún títí yé nam títí wá asọ̀láàtù títí wá òun ni asanahu, ẹ̀yìn ni títí yé. Asalam àdúrà ni, yẹn ni ká salamu aleykum, ká tọrọ àdúrà títí yé nísìnyí. So ní èdè ìbò tí wọ́n fẹ́ tu wá ní may the peace blessings, kò mú dáadáa tó torí asọ́láàtù láàrin yẹn òun ni praise, may the praise, praise last one, may the praise and mercy, may the praise and blessing, yẹn ni asalam. May the praise and peace be upon him, may the praise and peace be upon him.
Ẹ máa túmọ̀ bó dẹ̀ pé a nínú àwọn àfa ní ìtọ́ fún rẹ̀ yìí pé as-salatu náà ó lè túmọ̀ kí ni? Rahma, ó lè túmọ̀ mercy. Ṣùgbọ́n ètò onílẹ̀ torílẹ̀ ní Abul Aliya, ìkan nínú àwọn tábìí ló kọ́ lọ́dọ̀ àwọn sọ̀hábà. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahabihi wa sallam. Subhanaka allahumma wa bihamdik wa ashhadu an la ilaha illa ant wa astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullah.